Hello everyone, welcome to Toyeen Talks. Alhaja Lizzy Anjorin ti jáde. Òun àti sẹpẹtẹ́rì, àbí kí ló máa ń pè Ìyábọ̀ Òjó yẹn náà? Ṣé mo orúkọ tó máa ń pè? Ṣẹ́yìn náà ti rántí? Ó jáde, ó ní kó wá gba èsì. Mi mọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́, torí èmi náà ti gbèsè tó fẹ́ fún wọn, but ẹ jẹ́ ká jọ gbọ́. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And so briefly.
Okay, sir. Okay, sir.
Ṣe rí àwọn ẹ̀yà tó kù, omi ọ̀tẹ̀ kò sọ̀ráǹdì wọn bí àwa Yorùbá. Ẹ ti ń sọ tipẹ́, màá máa pick àwọn point yẹn pé àwọn half Yorùbá ni wọ́n ń gbé ọmọ Yorùbá ológo palẹ́yọ kọ̀ọ̀kan tí Yorùbá ò lè fura.
Bẹ́ẹ̀ ni sà, mo ti ń sọ tipẹ́. Wọ́n ní kí n lọ jà fúnra mi. Kódà ìgbà tí mo tún pe ìjọba pé kán, tí mo tiẹ̀ tún pe Lagos State pé kán jọ, kán ṣàánú wa, kán sì kí ọ wa, wọ́n ní kí n lọ jà fúnra mi.
You also be saying it wípé world war, àwọn ọmọ tó ń fojú parẹ́ yìí, wọ́n lè dá world war sílẹ̀. Wọn à fura. Ẹ jẹ́ n sọ bí tó délé ní Ṣẹpẹtẹ is single handedly ṣẹ́ni gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ of recent, bóyá Àjàdí ló mú o, bóyá olóògbé tó kú ló ranjú mọ́ o. Tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ bọ́n fẹ́ ṣiṣẹ́, Ṣẹpẹtẹ́rì by now should have been arrested. Èèyàn fi ẹnu ara ẹ̀ confess fún wa wípé òun rán àwọn ọmọ òun lọ sí ibi tí wọ́n ti ń ta oògùn olóró. Ó dẹ̀ wà àwé ẹ̀. Ó tún padà wá, ó ní kò ń sọmọ bíbí inú òun o, àwọn ọmọ tó ń adopt ní o. Ṣé òòjọ́ lè yẹn ń kú ni? Ṣé wọn mọ̀ pé irú ọjà tó rán àwọn ọmọ ẹ̀ lọ yẹn, òun náà lolóògbé, irú ọjà yẹn lolóògbé kú sí ni? Ṣé wọn mọ̀ pé ọjà yẹn sì exist ni? Ó dẹ̀ fẹnu ara ẹ̀ confess pé òun wà àwí ẹ̀, òun mọ̀. Agbófinró ò dẹ̀ ṣe nǹkan kan pa ẹ̀. Ó ń ṣe èní kẹrí, ó manipulate to the extent wípé ẹni tó yẹ kọ́lọ́pàá lọ arrest lórí case yìí, because of bó ṣe position ara ẹ̀ on social media, bó ṣe position ara ẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá tó ń kó wọn lẹ́yìn kiri.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute, sir. Ẹ hold on, sir. Ẹ fún mi one minute, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ fún mi ní one minute, sir. Ẹ jọ̀ọ́, ẹ hold on. Ìgbà ibo lẹ gbà jáde tẹ́lẹ̀? Ìgbà wo lẹ jáde? Ẹ ṣé. Mo wà ń bí sà, mo ń gbọ́ yín sà.
Ok, ṣé kí n máa continue?
Yes sir.
Ok. Ṣé ó wá ní pé ìfún gan nísìnyí tọ́lọ́pàá ń bẹ̀rù Ṣẹ̀pẹ̀tẹ̀ yìí sójú gbogbo wa lọ ní?
Ah, ó ju federal lọ o.
Ṣé tí wọ́n bá ń bọ́ ṣe ń bá lọ yìí, tọ́lọ́pàá dé ilé ẹjọ́, ṣé wọ́n ṣe ọlọ́pàá ó ṣe máa fún ṣe paná ojú kan fìkan rí kan náà lélẹ̀?
Ah, ó ju federal lọ o. Àwọn ló ń pàṣẹ fún ẹ mọ̀ pé àṣírí wo la mọ̀ tó ní, àṣírí wo la mọ̀ tó ní nípa federal tó fi dì wọ́n gògògóńgò mú?
Ẹ ti sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ bàbá yẹn náà dẹ̀ ni bàbá ní pé wọ́n ti kó fún ọmọ òun lọ. Ṣé ẹ dẹ̀ ní pé ṣé wọn mọ̀ pé Ṣẹ̀pẹ̀tẹ́rì ti kó àwọn ọmọ Yorùbá kan nífun àtọpọlọ lọ ni?
Tètè.
Wọ́n mú ẹ because issue yìí láti lẹ̀ tó ẹnjú nílẹ̀ yìí, a ní tradition kéèyàn dẹ̀ come out openly, ó dẹ̀ máa sọ wípé kí bàbá tó bí ọmọ kó gbẹnu sọ̀hún.
Ìwúlò.
Tó wá bá débi wípé òkú ọmọ yẹn lé ní àmọ́ bọ́wọ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì ló wà. Ṣẹ̀pẹ̀tẹ́rì ní access sókú ọmọ yẹn lé ní ju bàbá ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, bàbá ò ní access sókù ọmọ, Ṣẹpẹtẹrì ló ní access sókù ọmọ.
Ó lọ́sẹ̀ ó fi take over everything about ọmọ yẹn. Ẹ wá gbé traditional engagement. Èmi ò ká sọ̀rọ̀ lọ sọ́rọ̀ ìyàwó, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ recognize traditional wedding, kí ló dé tẹ́ ẹ recognize the traditional way of sharing inheritance nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé gbogbo nǹkan tọ́mọ yẹn tán ní custody bàbá yẹn ló yẹ kó wà?
Custody ẹ̀ ló yẹ kó wà yá.
Kí ló dé tá a recognize the tradition lórí bó ṣe ń pín ogún nílẹ̀ Yorùbá? Ṣẹ̀pẹ̀tẹ́rì wá divide ilé, gbogbo ilé tó bá dẹ̀ ti wọ̀, bó ṣe ń divide wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Ìgbà tí case ní ṣẹlẹ̀, ẹ mọ̀ pé the same script writer ni Ṣẹpẹtẹ́rì, nígbà tí wọ́n béèrè ọ̀rọ̀ dog no dey eat apple, engagement picture náà làwọn náà mú jáde nígbà yẹn o. Níbẹ̀rẹ̀ o. Lórí ọ̀rọ̀ yìí, nígbà táwọn èèyàn sọ pé ó yẹ ká ṣe dog no dey eat apple, kí iná tún gbé jáde? Wọ́n gbé traditional engagement picture fún wa. Ẹ jọ̀ọ́, ṣé traditional
No, wọ́n gbé fọ́tò kìíní síta, fọ́tò oyè. Ta ni ẹ gas?
Ẹ gbé the same move ní tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ ẹni tó mú mábẹ́ǹsì yìí tó jẹ́ nùsọ.
Ṣé máa Ta ló fẹ́
Ẹ lọ wo gbogbo tactics tó ń lò fún yín, òun náà ló ti tún ń lò nísìnyí.
Ẹ hold on, sir.
Ọmọ yìí tún
Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Ẹ jẹ́ kí n pè yín padà in a minute. Ẹ hold on, sir. Mo ń bọ̀, sir. Ẹ hold on, sir. Mo ń bọ̀, sir. Mo ń bọ̀, sir. Mo ń bọ̀. Sẹ́ríkì gan ti ń pè mí. Má jẹ́ rí ẹ ń bí o, má jẹ́ kí n rí ẹ o, má yẹ kí mi àti ẹ bẹ̀rẹ̀ ìjà rárá. Torí màá wú ẹ ní cord wáyà, màá wú ẹ ní cord fóònù lọ́rùn. Má jẹ́ kí n tiẹ̀ rí ẹ. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo fẹ́ sáré lo fóònù yẹn for one minute. Mo fẹ́ sáré lo fóònù yẹn for one minute. Ẹ bàbá gé ẹ bàbá Angel father should make what? Angel father should make kí náà sọ? Should make kí lẹ́ni yìí sọ? Ń bọ̀. Disclaimer, ọ̀rọ̀ disclaimer kọ́ lélẹ̀. Ṣẹpẹtẹ́rì, 12 million lálàkọ́kọ́, òkú ọmọdà ení. Ẹlẹ́ẹ̀kejì, ṣe ìwọ̀nba 12 million yẹn tó wà nílé onípósí yẹn, ṣé ó sì wà ń bẹ̀ náà àbó ti gbà? Àwa òkú mọ̀ pé public something wọ́n ló kúkú gba donation tó ti yé. Ìdí tèmi dẹ̀ ṣe ń fìdí òtítọ́ múlẹ̀ ni wípé mo ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́, mo ti ń sọ tipẹ́tipẹ́ pé wọ́n á pa yín lọ́mọ tán, wọ́n á pa àwọn ọmọ yín tán, ṣùgbọ́n nobody listen. Ṣẹpẹtẹrì, and do you know what? Torí kó má bàa pa another victim, kó má bàa fi settle scores, òun lèmi ṣe dúró yìí. Mo fìdí ẹ̀ múlẹ̀ lénìí, mo fìdí ẹ̀ múlẹ̀ lénìí wípé ohun tí àwọn ọmọ ẹ ti ṣe, wọn ò bí ìyáláyà ọmọ artist kankan dà kó ṣe, wọn ò tí ì bí ìyáláyà ọmọ artist kankan dáadáa kó ṣe. Ṣẹpẹtẹrì, kí ló dé tó jẹ́ pé tí ọmọ ẹ bá ti bá ẹ ní olórin ya fọ́tò ní secret, orí Instagram page ẹ láti máa ń rí, tí wàá tún sọ pé kí wọ́n wá san dáórì, wàá sọ wípé wọ́n ti ń fi ọmọ ẹ̀? Ṣẹpẹtẹrì, ńgbà tó ń fẹ́ bàbá jẹgẹjẹgẹ, tó ń bá sùn yẹn àgbésùn, tó ń dó àgbésùn ẹ̀ yẹn jẹgẹjẹgẹ, èmi ò mọ̀, gbogbo ayé ò mọ̀. Kí ló dé tó fi Instagram page ẹ break news? Ṣé o ò mọ̀ wípé ó níyàwó ni? Ṣé bó níyàwó? Kí ló dé tó o ṣe fi ọjọ́ kan dig story ìyàwó ilé ẹ̀ ń tó tú wọn ká, ibi tó ń gbé? Kí ló dé pé story tiẹ̀ ò jáde rárá rárá lórí Instagram page yẹn? Pọ̀ tó bá jẹ́ wípé artist kan ló má rí, ṣé o mọ̀ pé gbogbo ìgbéyàwó artist, ọ̀dọ́ ẹ̀ńbẹ̀ yẹn ló ti ń túká? Gbogbo ìgbéyàwó artist pátápátá, ọ̀dọ́ ẹ̀ńbẹ̀ yẹn ló ti ń túká. Ìwọ ló máa ń dig fún wa. Àhá àhá, ọ̀rọ̀ àti pé ọkọ ẹ̀ níyàwó kan síbì kan ti lọ tipẹ́tipẹ́ gẹ́rẹ́ tó rí pẹ̀lú ọmọ afẹ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣe ọ̀rẹ́, kí ló dé tó o ṣe refresh memory wa pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó yẹn, pẹ̀lú old pictures yẹn? Ọba kí ó dáa. Ṣẹpẹtẹrì ní ká má sọ̀rọ̀ jù lẹ́nu, a máa continue ní ọjọ́ mi. Ẹ má bínú, ẹjọ́ yẹn ẹjọ́. Ṣẹpẹtẹrì ní pé ìta aṣọ ti tó, ẹ jẹ́ kí n wá máa lọ. Ah, ẹ jẹ́ kí n pe Ẹni tó ń bá wa sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan yẹn, ìyẹn wà very very important, very important. Ah, ẹ má bínú, Ṣẹpẹtẹrì, má worry mi ní pẹ́ máa lọ. Ìwọ mò ń dúró dè. Tó bá ti reply mi, màá mọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n pe daddy wa tán pè lẹ́ẹ̀kan yẹn. Mo sáré lo fóònù yẹn. Ó yá. Ṣẹpẹtẹrì mi, má worry, ìwọ lèmi, ìwọ kọ̀ wá ṣe ṣóò kan fún mi, àgàgà kó tiẹ̀ wá dárúkọ mi. The autopsy, àmọ́ kankan ọwọ́ Ṣẹpẹtẹrì ní gbogbo ẹ̀ wà. Ó dẹ̀ ti pa ogun lọ́gọ̀ mi. Ẹni tó sáré wọ location.
Hello.
Hello sir, àwa ń bí sir, àwa ń bí sir.
Mo bá yín yọ̀.
Ẹ ṣé sir.
Mo bá yín yọ̀. Àlù ẹ tí ì mọ ẹ Yorùbá àlè tí ì mọ irú role tẹ̀ ń play, but inú mi dùn wípé àwọn èèyàn ojú ti ń là. Ẹ bí eré bí eré ni. Ìgbà tẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tó jọ́kùnrin tí wọ́n jẹ́ ọkùnrin tó yẹ ká wọ ṣòkòtò ìrúná mú, wọ́n ń bẹ̀rù ogun, ṣùgbọ́n sí everybody wọ́n ti face ogun yẹn. Àwọn kódà àwọn tẹ́ ẹ bá ní one or two things lánàá, àwọn gan slang yín náà ń lò ó sí, bèbí ti ṣẹ́jú.
Bẹ́ẹ̀ ni.
Ah, ètí mọ́ ó ń ṣẹ́ ni ẹni tó bá wù kó tó tẹ̀lé wọn lọ sóko àná. Ṣe rí the same script tí wọ́n kọ fún yín, ẹ fi máa mọ̀ pé the same character ni, the same script náà ń kọ lọ́wọ́ ń sìn.
Kẹ́ẹ̀dẹ̀ lè bá mọ̀ pé Ṣẹpẹtẹ́rì gangan ló ń kọ script yẹn.
Ẹ lọ wo VN kan, ẹ jẹ́ rán yín létí VN kan. VN kan wà tí ẹnu ìṣó play tó release fún wọn, tó ń sọ fún bàbá tó ràn ọmọ tó ràn lọ́wọ́ lórí ọmọ ẹ̀.
Voice note. Ọmọ ọlọ́mọ.
Mr. Lawal, tó ń sọ fún wọn wípé mo jìyà nítorí ẹ.
Ó dẹ̀ ti mute ibẹ̀, ó dẹ̀ ti mute ibẹ̀ yẹn.
Ó fún mi, ó dẹ̀ gbọ́dọ̀ ra mọ́tò fún mi, ó dẹ̀ mú tẹ̀ tún láti máa kán má gbọ́. Ṣe rí tí ò bá ṣariwo tẹ̀ ń pa, tí ò bá ṣe fearlessness ẹ̀ display ẹ, ṣe rí bí ẹ̀ nìyẹn, bí ẹ̀ ní evidence ń kóòtù ni o. Wọ́n dẹ̀ tún ti sọ fún wa wípé àbá bẹ́ẹ̀ ti kú, ilẹ̀ tán tà, ilẹ̀ tí wọ́n inherit, pé wọ́n ti bàtà, pé Mr. Lawal ló bàtà. Kẹ́ni gbogbo materials tó ń kó jọ yẹn, wọ́n lọ́la Ọlọ́run ló ní kẹ́mi Mr. Lawal ogún tí ò dàbí ti olóògbé tó kú yìí. Tí ò bá wá kó síta ní kóòtù náà nìyí, tí ò bá sọ wípé kódà gbogbo tí Mr. Lawal ò bá jẹ́, òun ló ń sọ́fà fún, òun ló ń pilẹ̀, òun ló ń bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Ìtòlóògbé náà ń pariwo nìyẹn wípé tèmi tí ń bá kú tán, ẹ̀rí píńtọ̀ mi wàá lè máa gbé gbogbo píńtọ̀ yìí jáde. And you have been saying one thing, obìnrin tó ní kó sọ tẹnu ẹ̀, tó pretend bíi pé kò lè sọ̀rọ̀, tó wá lọ ń gbé ọ̀rọ̀ family lọ bá blogger àbí lọ. In fact, this one a faceless blogger tá a dẹ̀ ti mọ̀ ọ́n sì pẹ́sẹ̀pẹ́sẹ̀ dìde ẹni yẹn o, family ni ó máa wó family ni. Nígbà tó wá wó family tá a tún wá parẹ́. Ṣe rí ẹ̀ ń sí ìyàwó olóògbé, ẹ̀ ń sí lójú ni, kò ì tí ì rí, kò ì mọ ibi tó ń lọ. Wọ́n fi okùn bọ̀ lọ́rùn sí, wọ́n mú un lọ ni. Ìgbà tó bá mú un débi tí wọ́n fi máa lò fún, tó fẹ́ lò fún, ojú ẹ̀ á là. Kẹ́ gbogbo tó ṣe é sìn kò yàtọ̀ at all in all ways. The same script, the same script.
Tán kọ fẹ́nu ìṣó.
Ó ní sẹ́wọ̀n náà ti lọ sósòdì. Ó ti lọ sòdì. Nígbà tó rí pé ẹni tó yẹ kó rẹ kó ń pa òkú, ó tún lè clear ẹ̀dá kó ti kú.
Bẹ́ẹ̀ ni, ó ṣe certificate, death certificate.
Ó tún ti yẹ kó bóyá ó yẹ kó ti kú.
Ẹ pé the same person. Ẹ rí pọ́tọ̀ lẹni tó ṣépè fọmọ, ọ̀tọ̀ lórúkọ ẹni tó fi sí Punch.
They will not be ẹni pé gbogbo tẹ bá sọ̀rọ̀, they will go and counter it with another narration, false narration at the end of the day, and they are always quick at bringing out donation. Donation yìí náà ni. Ẹnu ẹ̀jẹ̀ máa ń sọ pé ẹnu tó láìpẹ́ ẹni tó bá lọ́mọ lọ́wọ́, because opportunity fún láti máa gba owó ni. Kẹ́ rí àwọn ọmọ Yorùbá, tẹ́bí bá ń pààyàn, tó ń gbẹ bá ń gbèyàn, ásíìdì kan ló ń rẹ òǹgbẹ o. Èèyàn ní títorí pé òǹgbẹ ń gbẹ, òun fẹ́ mu omi, Tó wá ní òun òró mi, òun fẹ́ mu acid apara ẹ̀ ni o. Tí Yorùbá ń ṣe nìyẹn o. À ń afojú wálẹ̀ báyìí, tá à ń lajú lẹ̀ báyìí. Àwa bá débi pé àwọn ọlọ́pàá gan-an wọ́n wá ń bẹ̀rù Ṣẹ̀pẹ̀tẹ́rì torí pé ó ti take over social media mọ́ wọn lọ́wọ́.
A ní Ẹ̀sà tó bá ṣe case kan, ẹ rí i pé tán bá ti dé station, wọ́n ń lọ kóòtù, kóòtù ó ń lọ ẹ̀wọ̀n ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ notice ni, tó bá tí case ẹ̀ tó bá ti dé station, ó ń lọ kóòtù, láti kóòtù ó ń lọ ẹ̀wọ̀n ni.
Ìgbà tí èèyàn ní a different opinion, that is very dark man, tó o dẹ̀ wo ọjọ́ kejì, tó o dẹ̀ lọ gbé nùgbẹ̀ síta. Ah, ah. Ìwọ́lá dẹ̀ mọ̀ kó má ní anything, kò lẹ́nìbọ̀dì lórí social media tó bá lẹ́nìtì. Ẹ̀jẹ̀ tí sọ́ngbà yẹn náà pé gbà tó ń sọ̀rọ̀ drugs ní Saudi pé ẹni tó wà behind this thing must be somebody that is into drugs, must be somebody that is into the same thing, now want to divert attention and pay whatever she's doing on you.
Ọ̀mì ṣe pé mò ń sọ.
You have been saying it. In fact, let me tell you one thing. Èmi gan lọ́kàn mi, ẹ́ lọ́kàn mi mo ń apologize for not believing you at the beginning for everything you have been saying. Wọ́n á fọ́ ọ̀sẹ̀ sí o, fúnra rẹ̀ ló ń confess gbogbo tó ṣe o.
Ah, ah.
Kò lè tún ìfẹ́ mọ́ o.
Ọ̀nkú, ẹ má bínú sà. Ó ní wípé àwọn ọmọ ẹ, ẹ máa gbọ́ sà, àwọn ọmọ ẹ, ó lọ lé dáadáa, ó lè sí cocaine fún wọn. Ẹ sà, cocaine, cocaine, ẹ sà. Ó ní ó lè ṣe pẹ̀lú cocaine, ẹ sà, ó dákẹ́ náà. Gbà táwọn ẹ wá sọ pé àwọn ọmọ ẹ, ó wá ní pé àwọn ọmọ afẹ́ ẹ. So definitely gbogbo àwọn ọmọ tó ń kó kiri yẹn, a dẹ̀ sọ pé òun fi àwọn ọmọ yẹn gbé cocaine ni, bó fi ń ta cocaine. Ẹ sà, ẹ jẹ́ n tún rán yín létí eléyìí sà. Nígbà tí ó fún wa ní lowdown pé dàda olórin ó ta cocaine níbi báyìí, ó ní kán lọ bèrè lọ́wọ́ landlord yẹn, ó tún fi house address, ó ní ibẹ̀ ni dàda ó ti ń ta cocaine. It takes ẹni tó lọ síbẹ̀, tó bá wọn mu cocaine, tó bá wọn gbé cocaine kúrò ńbẹ̀, tó bá wọn distribute láti mọ̀ nípa ẹ̀.
Kẹrí, you are too, in fact, ẹ jẹ́ ẹ Alájì.
Ẹ sọ nǹkan tẹ́ kọ́kọ́ fẹ́ sọ. Ẹ ní you are too what?
Ẹ wo fídíò yín.
Ẹ sà, you are too what? You are too what? Ẹ fẹ́ sọ nǹkan, ẹ ní you are too what?
No, you are too intelligent and deep in your analysis. But it's just that people who are not bright, people who don't have it cannot follow you. I'm telling you, people who are not deep cannot follow you. Ẹ wo fídíò ẹ̀kan tó jáde, wọ́n gbé gift wá fún ẹ. Wọ́n wá dárúkọ ẹni tó gbé gift wá. Ó wá ní pé ọmọ ẹ ní gift yẹn wà fún. First, o ti establish pé ọmọ ẹ àti ẹni tó gbé gift yẹn wá, wọ́n close, wọ́n mọ̀ra wọn. Ọmọ yẹn ló fẹ́, ìyẹn ló fẹ́ dì náà ìsìn fọmọ ẹ o, ọmọ ẹ kọ́ ló ń rán lọ́bẹ̀ o. Sáà gbọ́ mi, àlájà?
Mo wà ń bí.
Ó ní pé a ó rò pé wọ́n ni ó dárúkọ ọmọ ẹ pé ó dàpọ̀ ọmọ ẹ náà gbé wá fún. Ẹni yẹn tó wá ní no, ìwọ náà gbé wá fún. Ó wá declare openly love for that person. Ẹni yẹn ló wá ń sọ fún wa lẹ́yìn ìsìn pé it's into drugs. Ó dẹ̀ fẹ́ yọra ẹ.
Ẹ dẹ̀ ti jọ wà for years.
Ẹ̀dẹ̀ tíjọ wà.
For years.
Ẹni yẹn ló tẹ̀ jáde tó sọ fún wa wípé threesome.
Ẹni ẹ tún wá sọ wípé òun fẹ́ ṣe threesome between 40 years. Ẹ mọ̀, she was around 40 then. 18.
Alájà, nígbà tí ẹ kọ́kọ́ ń dárúkọ threesome, àwọn kan rò para fún mi. It is now I know that every word you say, people should pay attention to it.
Ẹ jẹ́ kí n pàkíyèsí yín sà, ẹ jẹ́ kí n pàkíyèsí yín sà. Pásítọ̀ kan, pásítọ̀ tá a máa ń dárúkọ yẹn, ó ní ọmọ kan tó jáde ní time kan bíi òtúbọ̀ àbí nǹkan kan tó wọ́n establish wípé àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí. Ṣé bó dárúkọ Ṣẹpẹtẹrì?
Bẹ́ẹ̀.
Okay, now ẹ sà, nígbà tó dárúkọ Ṣẹpẹtẹrì, story Ṣẹpẹtẹrì ò fly lórí Instagram yẹn rí. Then why tí wọ́n ṣe drain life out of that pastor? Ẹ ṣe yẹn lé ní kó má bàa wá, ó fẹ́ bayé pastor yẹn jẹ́ because ó ní ìdówó. Ṣe mọ̀ pé àbálọ àbábọ̀, pastor yẹn ló wá padà sọ fún wa pé òun san 10 million.
Bẹ́ẹ̀ni.
Ó wá mú orúkọ àwọn innocent top English artist, ó wá kó mọ́ ara ẹ̀. Tẹ bá lọ wo ìgbà tó bẹ̀rẹ̀ sí ní explain, ìgbà tó dórí orúkọ títí ẹ̀, kò go deeper. Ó kàn fò ní àwọn tó kù ló wá go deeper, ló ṣe lè ló ṣe tọ̀hún.
Bẹ́ẹ̀ni, and that is the time you said, ah, Ṣẹpẹtẹrì gan tó ń blog Ṣẹpẹtẹrì, ó mọ̀ mọ̀ forúkọ ara ẹ̀ sí.
Kò explain.
Ẹni tó tún wá ń sọ fún wa sí pé ẹ òun gangan máa ń blog ara òun níbẹ̀, òun blog ara ẹ. Kí ló dé tó ṣe blog wípé ilé tó ṣí, housewarming tó ṣe, wípé renting ni? Ọjọ́ tó lọ rìn dín mọ́, ọjọ́ tó lọ rìn dín mọ́ olú ayé ló kó publicly tí bàbá oníbàbá tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó. Ó mọ̀ pé nǹkan tó ṣe yẹn lè dàgbéyàwó ẹ̀rú náà, because ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ woman tó wà lọ́wọ́ ẹ̀yìn ni. Èyí tó ṣẹ̀ fẹ́ woman tó wà lọ́wọ́ ẹ̀ kò tí ì pósù 2 tó lọ rìn dín mọ́ lóko publicly. You actually disrespect that woman. You make that woman realize wípé kò sí nǹkan kan tó máa ṣe, because nǹkan tó ṣe yẹn can actually make that woman to leave Olúayé again. You publicly rìn dín mọ́ lóko.
Bẹ́ẹ̀ni, kẹ́mọ̀kọ́ náà ló release nude Láìdé bíi Láìdé bíi. Ó tó release o.
Ẹ sà, ẹ lọ mú èèyàn kan tí nude ẹ̀ jáde tí òun ṣòun ló ṣe.
Tó ló tó ó ní o.
Ok, ẹ jẹ́ kí n tún wá shock yín sà, ẹ jẹ́ kí n shock yín sà. Ó ní pé òun jà fún ọmọ tó kú, àbí ó lóun wá justice? But ọjọ́ Monday ìjẹta àbíjẹrin, Àánú Eke, ẹ ṣe ní English, Àánú Eke, ọmọ bíbí Naija, ṣé bó ṣe release nude ọmọ yẹn ni? Ẹ jọ, ṣé dàda ti ṣerú ẹ? Ẹ mú bí ẹyọ kan tí dàda ti release nude ọmọ tó kù yìí àbí tó mẹ́gba dání. Àbí ẹsà tán bá release nude obìnrin tó jẹ́ olókìkí, kí ló tún kù?
Ṣé wọ́n ti pa?
Tẹ́ni ẹ̀gbọ́n bá ń ṣe kántákántá, tó ń ṣe kántákántá, at least wọ́n ti pa ẹni yẹn sáyè. Tó bá jẹ́ pé customer 10 lẹ́ni yẹn fẹ́ pàdé láyé ẹ̀, ó dìnnà ló ti kù méjì péré nìyẹn. Tiwa Savage tó jẹ́ top musician kò fọmọ yẹn lé ọ̀ǹtìgbà tí ìgbéyàwó ẹ̀ túká. Ǹgbà tí ìgbéyàwó ọmọ yẹn túká tán, ó rí i pé àárín bọ̀bọ́ yẹn àti Tiwa ò tún túká. Kí ló ṣe? Ṣé dandan ni kí wọ́n rí nude kó post yẹ? Ṣé dandan ni kí wọ́n jẹ́ nude poster? A nude poster tó gbádùn nude posting, ó worst ju assassin lọ, because ó ti pa ẹni yẹn sáyé látijọ́ tó release nude ẹ̀. Ó dẹ̀ ti pa títí dijọ́ táyé ò ní sí mọ́. Ó ti pa tìrantìran torí kò sí ohun tí àwọn ọmọ ẹni yẹn fẹ́ dà. Wọ́n á ní ẹ lọ íńtánẹ́ẹ̀tì, òhò yẹ́ ẹ wà ń bẹ̀.
Ah, mo bá yín yọ̀, mo bá Yorùbá yọ̀ o. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yún ẹnu o.
Ṣe bàbá mi.
Alájà.
Sir.
God grace to your elbow.
Thank you, sir.
Ọlọ́run á máa sọ gbogbo wa.
Àmín, sir.
Ẹni tó bá wù nílẹ̀ Yorùbá, ó tún kù kó kọjú sóko àánú, kó máa entertain yín pẹ̀lú gbogbo stupidity, kó máa kó àwọn ọmọ yín lóko parun, kó máa ṣẹ́rí. Ó ti sọ́ǹsìn àwọn ọmọ tẹ́ ń kó sọ́dọ̀ ẹ̀ àtọmọ ẹ̀, ibi tó ń rán wọn, ibi ọjà tó ń rán wọn lọ, wọ́n ṣe ń lọ Turkey, wọ́n ṣe ń kó fẹ́ fly káàkiri.
Bọ́n ṣe ń gbé cocaine travel kiri.
Tó bá wùjọba, ó jẹ́ wípé autopsy àwọn tó bá ti kú ni kí wọ́n mọ kọ́jọba máa lé kiri. Ìjọba wọn kọ́ mọ̀ celebrate alààyè, wọ́n mọ̀ deliver alààyè, kójọba wọn máa wà after pé we find justice after somebody is already dead. Tó bá wùjọba, kí wọ́n bẹ̀rù ṣẹpẹtẹ́rì tó fẹ́ okú yè wípé òun rán ọmọ òun lọ bí tí wọ́n ti ń ta ọjà.
Wọ́n ti ń gbéṣẹ́, wọ́n ti ń ta cocaine.
Tí wọ́n ti ń gbéṣẹ́, tó lè fẹnu ara ẹ̀ sọ fún wa. Tó bá wùjọba, kán filẹ̀. Tó bá wù àwọn adájọ́, kán pa.
Ah, tíjọba bá mú, ó máa tú àṣírí wọn o. Ó láṣìírí ìjọba lọ́wọ́ o.
Yóò kán yóò ẹ wò ó, ẹ ti ń tán léegun ọdún tí Yorùbá bá wù wọ́n, tó bá ẹ wò ó, tó bá gun Yorùbá tí wọ́n dúró ṣiṣí, tí wọ́n ja ogun eléyìí gbọ́, ejò ti wọlé o. Ẹ tètè wá bẹ́ẹ̀ ṣe máa pa ejò eléyìí o. Ejò rèé o, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, adúpẹ́. Ẹ ṣé kọ́là wa. Ẹ bá a ṣàdúrà fún kọ́là àpójú òní tí wọn. Ẹ ṣé kọ́là wa, ojú òní tì yín tọmọtọmọ. Àtẹ̀mí àtẹ̀yìn olólùfẹ́ mi, àní gbéhun sọnù bí ò ṣe bí ọmọ wọn nírú òkú ọmọ wá bá wa nílé. Ọmọ aráyé kò ní fọmọ dá wa lójú. Ẹ tá bá wá rí ọmọ tó wà vulnerable ní Nigeria of today, àfi kẹ́ lọ smart. Ṣẹpẹtẹrì, I have uncountable cases of you tó jẹ́ pé mo lè fi 10 years ṣe show fún ẹ tí mi ò dẹ̀ ní repeat show fún ẹ, tó jẹ́ pé each show màá máa gbé each victim ẹ wá, màá dẹ̀ máa analyse ẹ deeper, màá dẹ̀ máa analyse ẹ pẹ̀lú connection ẹ, màá máa analyse ẹ pẹ̀lú connection ẹ. Mo fẹ́ kó mọ̀ wípé bèbí ti ṣẹ́jú.
Mo fẹ́ kó mọ̀ wípé a mọ̀ pé ìwọ ló ní Instagram yẹn. Tán bá wá náà wá justice, kò kí ń ṣe lọ́dọ̀ ẹ̀, kò kí ń ṣe lọ́dọ̀ ẹ̀. Ìwọ tó pa odidi wòlíì Ọlọ́run Sam Okposo nítorí pé ó tasẹ̀ àgẹ̀rẹ̀. Ṣé Sam Okposo try tó ní 28 years in marriage without fruit of the womb? Mo ń béèrè ni, ṣé Sam Okposo, ṣé kò try tó ni? Àwọn cases kan wà tó bá dórí table ẹ̀, you should be a peacemaker, not a killer. Mi ò tí ì rí ọkùnrin náà that can wait for a woman for good 28 years, and instead of you and the family to appreciate that man for you know for being loyal for good 28 years, ikú lẹ fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ toró tasẹ̀ àgẹ̀rẹ̀ l'Amẹ́ríkà. Orí ọmọ ló ń pọmọ wá jayé. Ó tasẹ̀ àgẹ̀rẹ̀ yẹn gan, èmi ò mọ̀, ìwọ ò mọ̀. Nǹkan bá ti gbé wá ló máa treat. Anybody ló lè parọ́ mọ́, anybody ló lè bá tiẹ̀ jẹ́. Mo rántí case kan tó gbé wá recently tó ní ẹ ọkọ yẹn ó pàyàwó ẹ̀. Ohun tí gbátàlájì Oríyọmí, tí ẹni tí ọkùnrin ọ̀rọ̀ yẹn, ọkùnrin tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, ó wá lọ sórí page Alhaji Oríyọmí. For you to know that you're a pathetic loser and a liar. What did you do to that case? You deleted it on your Instagram page. We saw everything. That is why kò sí ẹ̀dá kan tó ń comment lọ́dọ̀ ẹ̀ tí èmi kìíní máa bá ṣe mọ́, àbí tí màá get close mọ́. Kò tí ì sí. Even tabajọ́ rẹ̀, máa fi wọ́n sí arm's length ni. Wà á rí pé for very long time, for very long time, wà á rí pé mo mọ̀ ń bára mi, torí mo jẹ́dá tí ní òkè ń dùn síbi. Gbogbo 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 àṣírí ẹ wà ń bì báyìí. Sórí tí mo ṣe fún ẹ yìí, díẹ̀díẹ̀ ni. Jọ wọ black bonnet fún mi, jẹ́ ká jọ wọnú ayé, kí n gbé ẹ ní tìràbàyè. Wọ black bonnet. Àwọn tó sọ fún ẹ pé kò sí nǹkan kan, lọ wọ black bonnet. Jọ nítorí Ọlọ́run, wọ black bonnet. Èmi àti ẹkújọ máa ṣeré ọwọ́ ń bì ni, àjọ máa ṣeré ọwọ́ ń bì ni. Obìnrin ní ẹ, obìnrin ni mí. Obìnrin ní ẹ, obìnrin ni mí. Ìyàtọ̀ tó wà láàrin èmi àti ẹni pé you are nothing, but I am something, as in treasure. I'm a treasure, but you are nothing. O ò ní ṣe ń gbá ẹ. O ò gbọ́ mi, o ò ní ṣe ń gbá ẹ. Ó mọ nǹkan tó sọ ẹ́ di terror àpàpàǹdodo, because you are fugly and you are broke and your life is messed and you are a drug addict. That is why you become a demon and you are lonely. Ọkùnrin ò kí ń pẹ́ lọ́wọ́ ẹ, ogun àmúbọ́ ń bá ẹ jà. That is why you hide under Instagram to destroy people's family, people's marriage, people's life. Kò sí bó o ṣe lè fẹ́ràn èèyàn tó, ọjọ́ tó o bá gbọ́n pé wọ́n ṣègbéyàwó, ó máa bá wọn kan lẹ́nu. Jọ̀wọ́, black bonnet, wá pe orúkọ mi with your full chest. Yeah. Má pe Art Beach, má pe Obim, you don't understand? Má pe gbogbo yẹn, pè mí, dárúkọ mi with your full chest. Mo ń bọ̀, mo fẹ́ block èèyàn kan. Pretty Àbíkẹ́, kí ló dé tó ṣe dárúkọ yẹn? I'm going to block you. Mo hate rubbish. Anybody tẹ́ bá rí tó bá dárúkọ èèyàn, á jẹ́ni tó ń bá wọn ṣiṣẹ́ tán kọ̀ hide under fake account ọ̀tán lo orúkọ ó ti yín gbogbo kan merge kan fídíò kan screen video gbogbo ẹ̀ lámọ̀. Ṣẹpẹtẹrì, mention me with your full chest. Mention orúkọ mi, challenge mi. O lè dúró sórí Instagram tó fi ń pa àwọn èèyàn lẹ́kún, o lè dúró sórí page ẹ̀, Feel free, you welcome on board. Mi ò ní any pẹpẹ tí mo fẹ́ fi ẹ́ ṣe. Mi ò dẹ̀ níjà tí mo fẹ́ bẹ jà, torí mi ò kí ń jà. A lot of people come and misquote mi ni. Èmi ò ń jà, èmi ò ń jà. Kí ló dé tó jẹ́ pé anti investigative journalist, lẹ́yìn tó rán lẹ́wọ̀n, ló ra fake mọ́tò fún PA tó text sọ́dọ̀ àǹtí yẹn, tí yẹn ń yí nílẹ̀ ńlẹ̀, àbálọ àbábọ̀, wọ́n ní fake surprise ni? Ibi tá a fẹ́ hàǹgẹ̀ sí lálẹ́ yìí nìyẹn. Anti investigative journalist, anti smart investigative journalist, kí ló dé tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tó wà lẹ́wọ̀n tó rán lọ sẹ́wọ̀n, all because you want to promote that Instagram page nígbà yẹn, o so desperate, o fẹ́ get back sí pastor yẹn, at the same time o fẹ́ cleanse track ẹ̀? The same thing ló ṣe now. O fẹ́ get back sóní dada, o dẹ̀ clean up track ẹ pẹ̀lú ẹ̀mí ọmọ tó kù yìí. That is your way, it's your symbol, that is your own logic of life, that is what you are good at. You use innocent person to kill your victim and you get rid of that innocent person. Is either you send them to prison or you send them to grave. That has been your design, your logo. Yeah. That has been your logo. Logo ẹ nìyẹn. O pọmọ ọlọ́mọ, fọmọ ọlọ́mọ tó fẹ́ pọmọ ọlọ́mọ rán níṣẹ́ dé tòrútòrú.